Tí a bá ń sọ̀rọ̀ gómìnà eléyìí tí a lè bá sọ̀rọ̀ àbí eléyìí tá a gbà pé ó lè gbọ́rọ̀ sí wa lẹ́nu, Gómìnà Olúṣèyí Mákindé ò sí lára wọn.
Ọmọ ẹgbẹ́ yín mọ̀ ni wọ́n tẹ́lẹ̀.
Nígbà kan Nígbà kan rí.
Tẹ́ ẹ jọ lẹ̀pọ̀ dáadáa.
Kì í ṣe pé ọmọ ẹgbẹ́, kì í ṣe pé ọmọ ẹgbẹ́ nìkan, a tún jọ wà dáadáa, ṣùgbọ́n ó dé àsìkò kan tó dàbí ẹni pé agbára gùn wọ́n, wọ́n pé kò láfẹjọ́sùn, kò lólùbáwí, kò lólùbádámọ̀ràn, kò sí agbára téèyàn ní tí ò ní dẹni àná. Nígbà tó dẹ̀ fẹ́ jáde, tó fẹ́ dìbò, àwọn Ládọjà yìí, bàbá àṣàlẹ̀ ni wọ́n. Gbogbo èèyàn ló ń yalé ẹ̀ káàkiri. Òyàlé tèmi gan tí mo jókòó, òyàlé mi. Àwọn tó bá láwọn lágbára láti protect inú igbó, káwọn Fúlàní àtàwọn ajínigbé kan má lè wọ bẹ̀ mọ́, ẹja tú wọn lẹ̀, ẹja fún wọn lágbára. Ẹnujọ́ mẹ́ta yìí ni gómìnà Ọ̀yọ́ State, olóyè mojú ẹ̀rọ Ẹnjìnìà Ṣèyí Mákindé, wọn làwọn tẹ̀ ti ra aeroplane kan, ṣùgbọ́n aeroplane tẹ rà tá a rí ojútùú ẹ̀, tá a mọ ibi tẹ́ ẹ rà á sí, tá a mọ stage tó dé, tí ò ṣe helicopter, tí ò ṣiṣẹ́ tó ṣe. Ṣé ńgbà tí ó bá tó pààyàn tán àbí kan helicopter tó bẹ̀rẹ̀ iṣẹ́ ni? Helicopter yìí tó bá wà, ó ti sin gan ló yẹ kó ṣiṣẹ́. Tó bá jẹ́ pé èmi ni mo ní irú agbára tí Sunday Igboho ní, mi ò nídìí àṣẹ lọ́wọ́ ìjọba kí n tó wọnú igbó lọ́tọ̀ wọn.
Ẹ mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wanted kúrò lórí orúkọ.
Kò ṣe nǹkan kan. Eléyìí tí ó bá lọ nísìnyí, tó bá dé, ìjọba tó bá fẹ́ gbógun, tó bá láwọn rí mọ́, á kó gbogbo wa náà tì mọ́lé pẹ̀lú. Kò ná yín lówó, ó ti sọ pé òun ò béèrè owó, òun ò béèrè nǹkan kan. Kíjọba náà tú sílẹ̀ pé ó yá, tó bá lágbára ẹ̀, lọ gbà wọ́n jáde, tó bá bá wa gbà wọ́n lẹ̀ o, nǹkan báyìí wà fún ẹ tí wàá padà wá bá. Àwọn tíjọba bá dákẹ́, tó náà bá lòun ò lè lọ, ojú kan náà la ṣe wà. Ó ti lè tó jẹ́ pé àwọn pásọ̀ gangan ti fi wàásù. Ẹ bá ní oògùn tó dáa láti fi protect ara yín, Ọlọ́run ò bínú sí. Ẹni tẹ́ ẹ mú red-handed pé eléyìí o, apànìyàn ni, eléyìí o, terrorist ni, tẹ́ ẹ wá ní pé ó ronú pìwàdà, bí mo bí wọ́n ti ń ṣerú ẹ̀, mi mọ logic àbí ọgbọ́n tó wà nínú ìwà báyẹn. À ń fún wọn lówó ni o, à ń kó wọn sí, à ń rehabilitate wọn. Ó jẹ́ ìdí pàtàkì tó jẹ́ pé ìwà yìí fi ń gbilẹ̀ sí. Torí ìjọba ò dàbí ẹni pé wọ́n ní solution lọ́wọ́. Kò sí bí loyalty wọn ṣe fẹ́ wà síṣẹ́ ológun tó ń ṣẹ̀ gbà wọ́n sí ju wípé kàn ṣe surveillance fún àwọn ọ̀gá wọn tí wọ́n bá ṣiṣẹ́ nínú igbó. A ní fẹ́ kí ẹ̀mí àwọn ọmọ ẹ̀kọ́ ti máa lọ kọ̀ọ̀kan kó tó di pé ìjọba gbé ìgbésẹ̀. Action láràlú fẹ́ rí. Kò sí ẹni tó ń ṣòṣèlú torí Ọlọ́run, torí ara ẹni láti kọ́kọ́ ń ṣòṣèlú. Aráàlú ń pè mí, aráàlú ń tàn mí.
Ọ̀yọ́ ń pè ọ́.
Wọ́n ń tàn mí ni, Ọ̀yọ́ ń tàn mí ni.
Yorùbá Gidi TV.
Ìran Yorùbá ló máa ń sọ wípé a ò gbọdọ̀ fojú aṣọ lásán wéégún, àti pé olójú kan kì í bá wọn ṣeré òkò, kójò ó tó pa wèrèpè kó tó di àmúṣeré ọmọdé, kójò ó tó pàlàpà kó tó di àmúgùn féwúrẹ́, àfi ká gbégbèsè ní kíákíá kọ́rọ̀ ó tó yíwọ́ mọ́ wa lọ́wọ́. Ìdí sì nìyí tó fi jẹ́ pé tọmọdé tàgbà nílẹ̀ káàárọ̀ oòjíire bí lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n ti gbà pé ọ̀rọ̀ yìí ó ti kan àwọn gbọ̀ngbọ̀ngbọ̀n, ọ̀rọ̀ nípa ààbò ìlú wa, ọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń gbé nípa jínigbé lójoojúmọ́. Tá wá ní ká bú, tá ní ká yìn. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Lónìí, ẹ máa láǹfààní láti gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ tó kìdúà bíi búrẹ́dì Àgègè tí ó sì ṣe wá láǹfààní. Ọmọọba Dìran Ọdẹ́yẹmí ń bẹ lórí ètò yìí pẹ̀lú mi níbi tí wọ́n ti máa tẹnu bọ̀rọ̀ lórí ohun tó ń gbé wa ṣubú tàbí ohun tó fà á tí afẹ́fẹ́ ọ̀rọ̀ ààbò fi ń gbá wa sọ́tùn sósì ńlẹ̀ yìí. Wọ́n ti fìgbà kan rí jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún gómìnà Àlàó Akálà nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dópin. Oníròyìn ni wọ́n nígbà kan, oníròyìn ṣètì ni wọ́n dè ní. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú. Téèyàn bá ti wà nínú iṣẹ́ ìròyìn, kì í ṣe nǹkan téèyàn ń fẹ̀yìntì lé lórí. Iṣẹ́ téèyàn bá ṣe fógún ọdún, téèyàn bá ṣe fọ́gbọ̀n ọdún ní Nàìjíríà àti ní òkè òkun, mi rò pé ó lè ṣe nǹkan míì mọ́. Oníròyìn ni mí lákọ̀ọ́kọ́ kí n tó di olóṣèlú. Apá méjèèjì pọ̀ ni. Mo wá ń fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ Nàìjíríà níbi kówù tí wọ́n wà pé wọ́n kú àsìkò yìí, wọ́n kú ojú ọjọ́, wọ́n kú bó ṣe ń lọ. Tó bá jẹ́ òkè òkun lẹ wà, Àdúrà wa ni pé ẹ kérè oko délé. Tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà náà la wà, Ọlọ́run á dáàbò rẹ̀ bò wá, Ọlọ́run á wà pẹ̀lú wa. A ní rógun ajínigbé, a ní rógun nílẹ̀ yìí. Lágbára Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín. Tó ọ̀rọ̀ ló délẹ̀ yìí, àwọn tí wọ́n ń jínigbé, ó ní bí wọ́n ti bẹ̀rẹ̀ kó tó débi tó dé lónìí. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé ọ̀rọ̀ òṣèlú ló jẹ́ kí wọ́n ó di èrò Nàìjíríà, tó fi wá di pé wọ́n ń jí àwọn èèyàn gbé lọ́tùn lósì. A ní gbàgbé bí Boko Haram ṣe wọlé, ṣùgbọ́n ilẹ̀kùn tó rínú ròde nìyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ṣáà lè sọ pé lóòótọ́ òṣèlú ló bí ogun èyí tó ń jà wá lọ́wọ́?
Èmi ò fẹ́ gbà pé òṣèlú ló bí ogun Boko Haram tàbí ìjínigbé. Eléyìí tí ó bí tóṣèlú tó bí, òun ni olóyìnbó ń pè ní thuggery, ìwà ìpáǹle. Torí àwọn olóṣèlú wa, Yorùbá tó sọ pé bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, bẹ́ẹ̀ lọ̀rọ̀ òṣèlú. Òṣèlú wa Nàìjíríà rẹ̀ ti bá débì kan tó jẹ́ pé gbogbo ọ̀nà la máa ń fẹ́ gbà dépò. Tí a bá mọ̀ pé ọwọ́ wa ò fẹ́ ká kínní, bíi pé kán gbébọn fún àwọn ọmọ ọlọ́mọ, kán lápótí ìbò, ẹ lọ jí gbé, kán ní ẹ lọ lù wọ́n bí wọ́n ti ń ṣe rally, ẹ lọ da ìpàdé wọn rú, ọ̀rọ̀ gbogbo irú nǹkan báyẹn ó bí ìpáǹle. Ṣùgbọ́n a tún lè sọ wípé ìbọn tí àwọn olóṣèlú kó lé wọn lọ́wọ́ pé ẹ fi pa wọ́n, ẹ fi halẹ̀ mọ́ wọn, ẹ fi ṣe, bóyá ńgbà tóṣèlú bá parí wọn ò rí gbà mọ́, ó lè bí wípé wọ́n ń lo ìbọn yẹn fún nǹkan míì. Ṣùgbọ́n tí a bá ń sọ̀rọ̀ irú àwọn ìbọn tá ń wí yìí, tá a bá wo ìbọn tó wà lọ́wọ́ àwọn terrorist àtàwọn ajínigbé yìí, a lè sọ pé ìbọn àwọn olóṣèlú ni. Bóyá ìgbà tí ṣakabùlà ọlọ́dẹ àti machine gun tó wà lọ́wọ́ àwọn kò ṣeé fi wéra wọn.
Ìbọn ológun ni.
Ìbọn ológun ni. A bá dẹ̀ tún wò ó, ayé ìgbà kan mọ́tò náà máa ń jí gbé. Ayé ìgbà kan olè á wọlé, wọ́n á gborí roof, wọ́n á já window, wọ́n á kó nǹkan. Ṣùgbọ́n wọ́n ti wá graduate níbi tó jẹ́ pé èèyàn ló kù tán ń gbé. Èèyàn tán dẹ̀ ń gbé wọn kí ẹni tó wù kó jẹ́. Wọ́n bá gbé ọmọ kékeré, wọ́n gbà pé àwọn á gbowó. Wọ́n gbé àgbàlagbà, wọ́n gbà pé àwọn á gbowó. Wọ́n á gbóbìnrin, wọ́n gbọ́kùnrin, kò sí eléyìí tí wọ́n gbà pé àwọn ò ní gbowó lé lórí. Ó ti wá dàbí iṣẹ́ tó jẹ́ pé àìtètè mú, àìtètè káràmásìkí ẹ̀ ìjọba, ó jẹ́ kó wọlé tọ̀ wá níbi tá a dé yìí. Mi ì gbàgbọ́ irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ nílùú òyìnbó rárá, torí ọ̀nà tí wọ́n ń gbà ṣe ètò ààbò ó nípọn díẹ̀. Ìjọba tó bá wà lórí oyè, ohun àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ń gbámú òun ni ètò ààbò lórí dúkìá àti ẹ̀mí. Ó jẹ wọ́n lógún tó jẹ́ pé kì í ṣe ẹ̀mí èèyàn nìkan gan ló jẹ wọ́n lógún, ẹ̀mí ẹranko ó tún jẹ wọ́n lógún pẹ̀lú ẹ̀. Ẹ lè déédéé mú ajá gan kẹ́ ẹ nà án níbi tẹ́ ẹ̀ na èèyàn, ká má ṣe á sọ ti ẹ̀mí. Tí accident kan bá ṣẹlẹ̀ níbì kan, ó ṣọmọdé ni ó ṣàgbàlagbà ni o, tí ó bá le pẹ̀lú telephone call tí wọ́n bá gbà lórí 911, kò ní yà yín lẹ́nu tí helicopter bá balẹ̀ láti gbé ẹni yẹn nítorí pé wọ́n fẹ́ dóòlà ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí ó bani lọ́kàn jẹ́ ni pé ní Nàìjíríà, ẹ̀mí ò tiẹ̀ jẹ́ nǹkan kan rárá rárá. Ó jẹ́ pé àwọn ajínigbé yìí àtàwọn terrorist, kí wọ́n mú ọ̀bẹ kán fi dúńbú ọmọ ènìyàn láì ṣe ẹran iléyá tàbí adìyẹ, ó jẹ́ nǹkan tó ti ń ṣẹlẹ̀ lójoojúmọ́, tó dẹ̀ jẹ́ pé kò kàn mí kò kàn mí ìjọba àti àwọn èèyàn wa, ó jẹ́ kó wá gbilẹ̀. Tó dẹ̀ jẹ́ nǹkan tí ó jẹ́ pé pẹ̀lú bá a ṣe ń bá lọ yìí, gbogbo wa la ti wà nínú hílàhílo pé Ọlọ́run má jẹ́ ká jí ọkọ̀ jí wa gbé. Ó ti délé tá a fi ṣe prayer point ní church.
Ó ti lè tó jẹ́ pé àwọn pásọ̀ gangan ti fi wàásù. Ẹ bá ní oògùn tó dáa láti fi protect ara yín, Ọlọ́run ò bínú sí ibi tó lè dé nìyẹn. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ìjọba wa, wọn káràmásìkí ẹ̀, torí nǹkan tí ìjọba lè ṣe pọ̀ dáadáa, ṣùgbọ́n wọn ò mójútó.
Báwo la ṣe rìn tá a fi wá débi tó dé yìí, tó fi di pé agbára wọn pọ̀ tó bẹ́ẹ̀? Tá a wá ní ká bú, tá a ní ká yìn?
Bá a ṣe rìn débẹ̀ ni pé nígbà tó bẹ̀rẹ̀, a kọ etí ọ̀gbọ́n sí gbogbo ìròyìn yẹn, àtijọba o, àtàwọn aráàlú o, torí pé kò kàn wá, kò jẹ́ ká mú ní nǹkan tó a gbà wípé "Ẹ́n-ẹ̀n, eléyìí ò yẹ kó máa ṣẹlẹ̀ láwùjọ." Ó ń kàn wá díẹ̀díẹ̀ sìn báyìí láriwo ṣe lọ síta. Ètò ààbò, ọwọ́ ìjọba ló pọ̀ sí jù, díẹ̀ náà wà lọ́wọ́ aráàlú. Eléyìí tó wà lọ́wọ́ aráàlú tó ṣe pàtàkì òun ni surveillance àti information. Nílùú òyìnbó tí ètò ààbò wà, ìjẹ́pọ̀ ọlọ́pàá náà ló máa ń fàjẹ́ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n bá yọjú lójú wíńdò wọn báyìí, wọ́n bá rí èèyàn kan tó ń rìn lọ ládùúgbò tán, wò pé eléyìí ò kì í ṣe ará àdúgbò wa, wọ́n á pe ọlọ́pàá ní àdúgbò báyìí o, ní àsìkò báyìí o, a fura sí àwọn ẹni báyìí o. Kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ti dé. Ìbéèrè òdìjà: "Arákùnrin, báwo ni o? Ibo lẹ ti wá? Iṣẹ́ kí lẹ ń ṣe?" Tí ò bá ti lè dáhùn dáadáa, ó di eléyìí tó yẹ kí wọ́n máa mú. Àbígbà yẹn lèèyàn kàn gbé báàgì kan tó wúwo tó ń gbé lọ, a máa rí èèyàn méjì mẹ́ta tá a fẹ́ béèrè pé kí ló dì sínú báàgì. Ìbéèrè òdìjà. Ṣùgbọ́n bí kò kàn mí, kò kàn mí ni, a tiẹ̀ ń fúnra sí ara wa débi tá a sọ wípé àti ẹ̀ fẹ́ wo pé báwo làwa gan ṣe lè ran ìjọba lọ́wọ́ nípa ètò ààbò. Eléyìí tó jẹ́ tìjọba ń bẹ̀ ni pé, ǹjẹ́ ìjọba gan ní àwọn èròjà láti fi sọ pé àwọn ń dẹ́kun ìwà ìbàjẹ́, bóyá ajínigbé ni o àbí terrorism? Kí làwọn èròjà yẹn? Kámẹ́rà káàkiri tó jẹ́ pé àwọn kan, iṣẹ́ tiwọn ni pé kán jókòó sídìí kámẹ́rà yẹn, kán máa ṣọ́ ẹni tán bá rí, tán wò wípé, "Ah, nǹkan tó gbé dání yẹn ó jọ ọ̀bẹ o, nǹkan tó gbé dání yẹn ó jọ ìbọn o," wọ́n á tètè alert, wọ́n á lè dá dúró. Kí làwọn èròjà tá a tún need? Àwọn èròjà tá a need, àwọn personnel, àwọn èèyàn. Ẹnujọ́ mẹ́ta la tó rí mọ̀ pé àwọn ọlọ́pàá tí IG ṣẹ̀ṣẹ̀ ṣòfin gbà ń láti kó wọn kúrò lẹ́yìn àwọn alágbára. Ọlọ́pàá ò tó ní Nàìjíríà. Nílùú òyìnbó, wọ́n máa ń sọ nísọ tó jẹ́ pé tí 50 èèyàn bá wà, wọ́n ti ṣírò ọlọ́pàá márùn-ún fún. Kò necessary pé márùn-ún yẹn o, ẹ̀wọ̀n 50 ló ń ṣọ́, ṣùgbọ́n wọ́n ti gbà pé márùn-ún yẹn ó lè ṣiṣẹ́ 50. Tó bá wo population wọn, òun náà máa fi ṣe recruitment sí iye ọlọ́pàá tí wọ́n máa lò. Àwọn ọlọ́pàá wa Nàìjíríà, yàtọ̀ sí pé wọn tiẹ̀ tó gan, èèyàn bíi 10 lẹ́yìn ó lè wà lẹ́yìn ìyàwó gómìnà kan, kéèyàn 40 kó wà lẹ́yìn gómìnà fúnra rẹ̀. Àwọn aráàlú ẹ̀ wá fi wọ́n lẹ̀. Tí nǹkan bá wá ṣẹlẹ̀, wọ́n á wá pe ọlọ́pàá. Ọlọ́pàá ní number one, a ní mọ́tò tá a lè gbé wá, a lépo nínú mọ́tò. Tó bá ní mọ́tò gan, a lépo nínú mọ́tò tá a lè gbé wá. Àwa tá a wà níbi iṣẹ́ àpọ̀, a lè fi station lẹ̀. Irú ààbò wo la ń provide? A ní àwọn individuals ní Nàìjíríà ẹ pé Ọlọ́run dá wọn lọ́lá, wọ́n ní private jet, wọ́n ní plane tó yẹ pé tó lè fò. Tó bá fẹ́ lọ láti Ìbàdàn, láti Èkó lọ sí Àbújá, wọ́n á wọ plane wọn ìgbà tó bá wọ mọ́tò. Ìjọba àpapọ̀ máa ń ní budget fún security lọ́dọọdún. Owó yìí, tí wọ́n bá ń lò ó bó ṣe yẹ kán lò ó, wọ́n bá ní ọlọ́pàá, wọ́n ní helicopter tó 10, àmọ́ ní state kọ̀ọ̀kan, kò sí nǹkan tó burú jù ńbẹ̀. Wọ́n bá ní ọlọ́pàá, wọ́n ní plane àbí surveillance plane wọ́n lè máa fi káàkiri àwọn inú igbó, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mélòó irú ẹ̀ ló wà ní Nàìjíríà? Àwọn sophisticated weapons kan wà tó máa ń lò l'abroad, Irú àwọn ọmọ tán wọ́n náà jí gbé ní Oríire Local Government, òyìnbó ti lè lọ nílọ wípé àmọ́ ibi tán wà, ibi tán wà rèé, ẹ ju gáàsì síbẹ̀, gbogbo wọn kan sùn lọ, wọ́n á dẹ̀ wọbẹ̀, wọ́n á dẹ̀ kó gbogbo àwọn àtàjínigbé o, àtàwọn ọmọ tán gbé o, wọ́n á dẹ̀ kó gbogbo wọn, wọ́n á separate wọn, ọwọ́ ìjọba náà máa jí sí.
Bóyá nítorí pé àwọn tí wọ́n ń jí gbé lọ́pọ̀ ìgbà, wọ́n ń jẹ́ ọmọ mẹ̀kúnnù.
Bó ṣe jẹ́ náà nìyẹn.
Kò tíì kan àwọn tí wọ́n jẹ́ olóṣèlú.
Àbí àwọn tí wọ́n jẹ́ olówó.
tí wọ́n jẹ́ Alágbára nílẹ̀
Ó ti ń kàn wọ́n náà báyìí. Ẹnujọ́ mẹ́ta yìí la gbọ́ wípé àbúrò mínísítà Olóyè Adélábù tí wọ́n náà gbé àbúrò ẹ̀ àti ọmọ ẹ̀ méjì wọ́n jẹ́ ìbejì. Tá a bá ṣàkíyèsí, mi rò pé ó tì tójọ́ 4 báyìí tán ti gbà wọ́n.
Ọjọ́ kẹta wọ́n ti bọ́ síta.
Wọ́n ti bọ́ síta, wọ́n ti gbà wọ́n sílẹ̀.
Ó yà àwọn èèyàn lẹ́nu pé
Àwọn ọlọ́pàá ti mọ ibi tán wà, wọ́n dẹ̀ lọ arrest. Kì í dẹ̀ yé pé àwọn ọmọ tán kó àti àbúrò yẹn, kì í ṣe pé bóyá wọ́n fara pa.
Rárá o.
Ṣe náà rọra kó wọn, tán dẹ̀ kó àwọn, tán kó wọn pamọ́, tán jí wọn gbé. Gbọ́, àwọn mẹ̀kúnnù tán wà nínú igbó láti bí ọ̀sẹ̀ bíi 3 nísìn, a gbúròó wípé wọ́n tiẹ̀ mọ ibi tán wà gan. A gbúròó wípé ibi tán tiẹ̀ ṣe dèrè wípé wọ́n fẹ́ dóòlà ẹ̀mí wọn àbí wọ́n fẹ́ gbà wọ́n lẹ̀. Òun ni mo ṣe gbà pẹ̀lú yín pé tó bá ṣe ọmọ mẹ̀kúnnù ni, ọ̀tọ̀; tó bá ṣe ọmọ olówó, ọ̀tọ̀ ni. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀mí kan náà ni gbogbo wa jọ ní. Ọ̀nà tíjọba gbà tí wọ́n fi lè rí àbúrò olówó yọ, ó yẹ kán lè rí ti àwọn ọmọ tálíkà tó wà nínú igbó láti bí ọ̀sẹ̀ 3, ó yẹ kán lè rí wọn gbà sílẹ̀.
Àwọn nǹkan kan ń kọni lóminú gan-an nípa ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. A ṣàkíyèsí pé àwọn tí ìjọba orílẹ̀-èdè yìí tí wọ́n ti fún lómìnira lẹ́yìn ìgbà tí ọwọ́ bà wọ́n, tí wọ́n pa àwọn èèyàn, tí wọ́n jí àwọn èèyàn gbé, tí wọ́n mú wọn pé ọ̀daràn ni wọ́n, agbésùnmọ̀mí ni wọ́n, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń fẹ̀mí ṣòfò, tíjọba tún ti wá dá sílẹ̀ kí wọ́n máa lọ lálàáfíà, wọ́n ti lé ní 5,000. Kí wá ṣèyẹn nìkan, ìròyìn kan fi tóni létí lẹ́nu àìpẹ́ wípé mílíọ̀nù 3 náírà wà fún àwọn kan nínú wọn, wọ́n bá ti béèrè àwọn èèyàn mélòó ló ti pa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ₦50,000, 50,000 náírà owó oṣù fún wọn, mílíọ̀nù 3 náírà owó gbà máa lọ lálàáfíà. Ìwà ọ̀daràn ni wọ́n hù. Àwọn tí wọ́n jẹ́ adigunjalè, wọn ò nírú àǹfààní bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ní àwọn ẹ̀sùn míì tó fara pẹ́, wọn ò nírú àǹfààní bẹ́ẹ̀. Agbésùnmọ̀mí tó ń yọ ilẹ̀ wa lẹ́nu níjọba fún nírú àǹfààní yẹn. Kí lẹ rò pó fà á?
Nígbà tí à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ṣé àwọn ọ̀daràn, àwọn afurasí, ṣé ìwà wọn ṣé ó lè dẹ́kun àbí kán tọwọ́ ẹ̀ bọlẹ̀? Ìdí nìyí tí ò ṣe tán ṣe lè tọwọ́ ẹ̀ bọlẹ̀, torí gbà míì a máa ń rò ó pé àwọn tí wọ́n ń ronú fún ìjọba àtàwọn tó wà ní ìjọba, nígbà míì a máa ń rò wípé báwo ni àwọn ṣe ń ronú tírú nǹkan báyìí tó máa máa ṣẹlẹ̀. Ẹni tẹ́ ẹ mú red-handed pé eléyìí o, apànìyàn ni, eléyìí o, terrorist ni, tẹ́ ẹ wá ní pé ó ronú pìwàdà, ẹ dáríjì í. Wọ́n tẹ̀ máwọn kan wà tó jẹ́ pé wọ́n tún máa ń fi wọ́n sínú iṣẹ́ ológun.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn o, ó yẹ kẹ́ ẹ wá kọ́ wa bá a ṣe máa wá máa mú àwọn ọ̀daràn yòókù. Mi mọ ibi tí wọ́n ti ń ṣerú ẹ̀, mi mọ logic àbí ọgbọ́n tó wà nírú ìwà báyẹn. À ń fún wọn lówó ni o, à ń kó wọn sí kóòtù ní a ní à ń rehabilitate wọn. Ó jẹ́ ìdí pàtàkì tó jẹ́ pé ìwà yìí fi ń gbilẹ̀ sí, torí ìjọba ò dàbí ẹni pé wọ́n ní solution lọ́wọ́. A ti bá débi tó jẹ́ wípé àwọn tí a faratì, tá a fẹ̀yìntì, tá a gbà pé sójà làwọn eléyìí, ọwọ́ wọn gan ò ká, wọ́n ń pa àwọn kan. Báràkì ò ń ṣe ibi téèyàn kan lè wọ̀. Tó bá yẹ pé civilian ló fẹ́ wọ bẹ́ẹ̀ sí ẹ̀rí, wọ́n ṣe máa pariwo, wọ́n ṣe máa béèrè, wọ́n ṣe máa ṣe. Ṣùgbọ́n àwọn ọ̀daràn yìí wọnú báràkì tiwọn.
Wọ́n sì ń pa wọ́n.
Wọ́n dẹ̀ ń pa wọ́n. Pẹ̀lú gbogbo ẹ̀, Ìjọba ò ní solution sí. Ẹ̀mí ìmẹ́ni tó bàjọba ronú pé tẹ́ bá ti mú wọn o, ẹ dáríjì wọn o, ẹ jù wọ́n padà síṣẹ́ ológun o, bóyá wọ́n lè máa bá wa tú jàjà. Kò sí bí loyalty wọn ṣe fẹ́ wà síṣẹ́ ológun tán ṣẹ̀ gbà wọ́n sí ju wípé kán ṣe surveillance fún àwọn ọ̀gá wọn tí wọ́n bá ṣiṣẹ́ nínú igbó. Ó lè wà lára gbogbo nǹkan tó jẹ́ pé ó tún jẹ́ kí ọ̀rọ̀ terrorism, kidnapping kó jẹ́ kó gbilẹ̀ sí. Torí béèyàn bá tiẹ̀ sọ wípé okay o, òun surrender, mi rò pé orí wípé máa bọ̀ ọmọ ọ̀dọ̀ rere or gba owó torí pé o surrender, mi rò pé ìyẹn ló ń kàn. Àìsí justice and punishment system ó wà lára nǹkan tí ó tó ń ba nǹkan jẹ́ sí, tí ò dẹ̀ jẹ́ kó á tíì rí ojútùú ọ̀nà ààbò lórílẹ̀-èdè wa.
Ẹ ṣeun. Níjọba ìbílẹ̀ Oríire, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gbé wọn ò dín ní 39. Àwọn olùkọ́ wọn ò dín ní 7. Wọ́n pa ìkan nífọ̀nàfọ̀nṣu níwájú ilé ẹ̀kọ́ lójú àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n pa ìkan nípa ìkà nínú igbó kìjikìji tí wọ́n tiẹ̀ gbé wọn tán dùn yẹn lọ́rùn. Ó bàyàn lọ́kàn jẹ́ gan-an wípé irú èyí lè máa ṣẹlẹ̀ nílẹ̀ wa. Ṣùgbọ́n títí di wákàtí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àkíyèsí tá a ṣe láwọn ilé ẹ̀kọ́ káàkiri káàkiri ni wípé a ò tíì rí i káwọn ilé ẹ̀kọ́ gbogbo kí wọ́n ti ní ìṣọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n kó síbẹ̀. A ò tíì rí i káwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan kí wọ́n ti ní CCTV camera títí di wákàtí yìí, bóyá nítorí pé wọn ò tíì gbọ́ pé ó ti ṣẹlẹ̀ sílé ẹ̀kọ́ mi ìyẹn bẹ́ẹ̀. Ohun míì tó bani lọ́kàn jẹ́ ni pé bí wọ́n ṣe ń fi fídíò síta tó, síbẹ̀síbẹ̀ ìjọba ò tíì rí nǹkan kan gbòógì ṣe fún wọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń fàsìkò kan sọ wípé àdúrà ní káwọn èèyàn máa gbà o, kì í ṣe ọ̀rọ̀ ká máa ṣe ìfẹ̀hónúhàn o. Ó tiẹ̀ tún ń sọ nísọ bíi pé láti òkè lágbára ti lè wá fún ìdóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ yìí. Olóṣèlú ni yín, ṣé bẹ́ẹ̀ náà ni? Ṣé ìjọba ìpínlẹ̀ ò lágbára tó?
Owó tó wà lọ́wọ́ ìjọba ìbílẹ̀ ó tó láti dáàbò ìjọba ìpínlẹ̀ ó tó láti dáàbò bo àwọn tí ó wà ní ìlú.
Ìjọba ìpínlẹ̀ àbí
Lóòótọ́, agbára ńlá wà lọ́dọ̀ agbára òkè, ṣùgbọ́n agbára kékeré tó wà lọ́wọ́ wọn náà ní state, tí wọ́n bá lò ó dáadáa, torí gbogbo wọn ló ń gba owó kan tá a pè ní security vote. Kan tí security vote wà fún náà ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Ọ̀nà tí gómìnà wa ń lò láti fi dáàbò bo ẹ̀mí àti dúkìá ó yàtọ̀ síra wọn. Eléyìí tó pa wọ́n pọ̀ ní Àmọ̀tẹ́kùn tí gbogbo wọn jọ dálẹ̀. Àmọ̀tẹ́kùn tí gbogbo wọn jọ dálẹ̀, ó tún ní range bí oníkálukú state bó ṣe káràmásìkí ẹ̀. Ẹlòmíì, Àmọ̀tẹ́kùn tán dálẹ̀, wọn ò ní mọ́tò, wọn ò níbọn, wọ́n fẹnu dá wọn lẹ̀ wípé a kàn fún àwọn kan níṣẹ́ tá a lè máa pè ní Àmọ̀tẹ́kùn ni. Ibòmíì dẹ̀ rèé, mo wo fídíò kan tí bóyá Enugu àbí Imo, àwọn security outfit wọn, ìbọn tó wà lọ́wọ́ wọn bí ìbọn àwọn direct DSS ni. Bí ìbọn DSS wọ́n arm wọn níbi tó yẹ pé fọ́nrán yẹn tán bá jù síta lásán, àwọn kidnappers, àwọn terrorists á mọ̀ pé no go area níbí.
Ẹ̀rù á bà wọ́n.
Ṣùgbọ́n Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ rí tó jẹ́ pé lẹ́yìn aṣọ, kóńdó ọlọ́pàá gan kò mú dání, báwo lẹ ṣe fẹ́ kírú Àmọ̀tẹ́kùn báyẹn kó ṣojú kóńkó kó dẹ́rù bàyàn? Òun sọ wípé kó dìgbà tá a bá tó ra mọ́tò tá a la rà fọ́lọ́pàá, tá a ní a mú motorcycle a rà fọ́lọ́pàá, ìyẹn kọ́ làbò. Nígbà tẹ́ bá lè ṣe yẹn, tẹ́ tó wá sọ pé ẹ ń wo agbára òkè, Wípé agbára òkè lẹ fẹ́ lò. Mo rò pé agbára tiyín ti wà pẹ̀lú eléyìí tí ẹ ṣe sílẹ̀. Láìpẹ́ yìí la gbọ́ pé wọ́n ti dámọ̀ràn bí wọ́n ṣe máa dá state police sílẹ̀. Mo rò pé state police tó bá dá sílẹ̀ á tún jẹ́ eléyìí tó máa tún jẹ́ ìrànlọ́wọ́, ìyẹn tí àwọn olóṣèlú wa náà bá tún máa lò ó nílò olóṣèlú pé ẹni tó bá jẹ́ ọ̀tá òun ni ọlọ́pàá ìpínlẹ̀ ló máa lọ mú. Báyìí pé wọ́n lò ó fún ètò ààbò bó ṣe yẹ kán lò ó, mo rò pé tó bá ní state police, á ní àwọn area kọ̀ọ̀kan tó jẹ́ wípé à á mójú ara wa. Ọlọ́pàá tó bá wà ńbẹ̀ á dá àwọn èèyàn mọ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀, à á lè mú wípé wọ́n gan láti lọ́wọ́ sí i tàbí kó mọ àwọn tó ṣe. Ọ̀nà tíjọba lè gbà ó pọ̀ ju pé ká wá sọ pé ó dìgbà tá a bá rí ìjọba òkè àbí ìjọba òkè ni ò dá wa lóhùn ká tó lè dáàbò bo àwọn èèyàn wa. Ó ṣeé ṣe kí gómìnà Ṣèyí Mákindé kó má lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ wípé ibi tá a bá dé rèé, torí tá a bá ń sọ̀rọ̀ security, kò ń ṣe nǹkan tá a lè máa là síta gbangba, torí àwọn kidnappers, àwọn terrorists náà, àárín wa náà wà. Wọ́n ṣe ń fi fídíò síta, àwọn kan náà ń ju fídíò sí wọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tó á lè jẹ́ káwọn náà lè plan. Bá a ṣe ń plan làwọn náà plan, àwọn náà ń gbọ́ information. So ó ṣeé ṣe kíjọba má lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n àwa ní fẹ́ kí a fi ọdún 3 ká fi pinlẹ̀ wèrè kó tó di pé wọ́n jájà. A ní fẹ́ kí ẹ̀mí àwọn ọmọ ẹ̀ kó ti máa lọ kọ̀ọ̀kan kó tó di pé ìjọba gbé ìgbésẹ̀. Action láràlú fẹ́ lú. Àbájáde wípé a rí wọn gbà láràlú fẹ́ rí, kì í ṣe ìgbà tá a bá tó sọ pé ẹ máa lọ ilé àdúrà o, ẹ lọ máa gbàdúrà sí o, ẹ lọ, ẹ jẹ́ ká ran ara wa lọ́wọ́ o. Àròyé ò kájọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni tó bá kàn òun ló mọ̀. Ẹni tí ó bá wò wípé òun bí ọmọ, kó má mọ ibi tí ọmọ wà nínú igbó, kó má mọ nǹkan tí ọmọ ẹ̀ jẹ, ọmọ ọdún 5, ọmọ ọdún 6, ọmọ ọdún 7, nínú òjò, nínú ẹ̀rùn.
Ọmọ ọdún 2 gan ń bẹ nínú wọn.
Ọdún 2 bẹ́ẹ̀ nínú wọn, nínú òjò, nínú ẹ̀rùn. Tí ìjọba kan bá ń sọ̀rọ̀ wípé ẹja máa gbàdúrà, bí ìgbà pé kí leléyìí wí bẹ́ẹ̀ ló máa rí. Màá tún fi àsìkò yìí náà rọ ìjọba kán gbé ìgbésẹ̀ tó bá ṣe ní kánmọ́kánmọ́, kán tètè ṣe é, kán má fèní dọ́là, kán má dẹ̀ máa wò ó wípé system tá a fẹ́ lò, à ń try eléyìí wò, à ń try tọ̀hún wò. Kò sí kankan tẹ́ fẹ́ try. Káwọn ọmọ yìí kan ti gbà wọ́n lọ́wọ́ àwọn terrorist, òun ló jẹ wá lógún.
Lẹ́yìn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ la rí i pé lára àwọn kan nínú ìlú, wọ́n ń wò pé àwọn náà lè jàjà yìí, bípọ̀ ọlọ́pàá ò bá ká ẹ tú àwọn lẹ̀. Bẹ́ẹ̀ ni ọkùnrin ajàfún ẹ̀tọ́ Yorùbá, tàbí kí n pé tó ti jìjàgbara fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá sẹ́yìn, kó tó di pé ó jọ pé ẹnu fẹ́ ká ọkùnrin ọ̀hún, ó dáwọ́ ẹ̀ dúró. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọkùnrin tá à ń sọ yìí ti dá ẹgbẹ́ kan lẹ̀ báyìí, tó sì ti bẹ̀rẹ̀ sí kéde ẹ̀ wípé ìjọba ti fọwọ́ sí i. Ta lọkùnrin ọ̀hún? Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ó pè ní Ìrù Ẹkùn, pé ìjọba àpapọ̀ ti fóun lágbára, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ ò tí ì tú òun sílẹ̀. Ó ṣeé ṣe fún ìjọba ìpínlẹ̀ láti dínà ìpinnu tíjọba àpapọ̀ bá ti fún èèyàn kan láṣẹ, àti pé ojú wo gan lẹ fi wo ìṣẹ̀lẹ̀ tó ń ọ̀rọ̀ náà?
Lákọ̀ọ́kọ́, mo gbà wípé tó bá jẹ́ pé èmi ni mo ní irú agbára tí Sunday Igboho ní, mi ò nídìí àṣẹ lọ́wọ́ ìjọba kí n tó wọnú igbó lọ tọ̀ wọ́n. Ọ̀nà kejì tí màá tún fi wò ó ni pé Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé ará ilé Sunday Igboho wà lára àwọn tó ń gbé, ṣé ó máa nídìí àṣẹ ìjọba kó tó wọnú igbó tọ̀ wọ́n lọ? Ọmọ ajá gan téèyàn bá gbé lásán àbọ̀mọdìyẹ á pakuru mọ́yàn. Kò ì kàn wá náà ni. Eléyìí tá à ń sọ yẹn wípé ìjọba ò tí ì tú wa lẹ̀. Tíjọba ò bá tú yín lẹ̀, àwọn aráàlú ti tú yín lẹ̀, ẹ lọ bá wọn, ẹ gbà wọ́n jáde. Mo gbẹnu aráàlú sọ̀rọ̀ báyìí, ó ká wa lára ju bó ṣe kájọba lára lọ. Ẹ wọnú igbó lọ, ẹ lọ gbà wọ́n lẹ̀. Ẹ̀ṣẹ̀ wo ló wà ńbẹ̀? Òfin wo náà fẹ́ fi mú yàn?
Ipò wọnú igbó, àwọn tí kidnappers gbé o, ó gbà wọ́n jáde. Òfin wo ló dìyàn lọ́wọ́ irú ẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ló wà ńbẹ̀? Tí ìjọba gan bá gbé ìgbésẹ̀ báwọn fẹ́ bárú ẹni bẹ́ẹ̀ jà, gbogbo ìlú gan á gbèjà ẹ̀.
Ẹ mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wanted kúrò lórí orúkọ.
Kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan. Eléyìí tó fẹ́ lọ ṣe yìí, ó fi ran ìlú lọ́wọ́ ni, ó fi dóòlà ẹ̀mí àwọn èèyàn ni.
Lára ẹ̀sùn tó sì fi kàn án gbà yẹn ni pé wọ́n láwọn rí nǹkan ìjà ogun nínú ilé rẹ̀, àwọn ríbọn, àwọn rọ́bẹ.
Eléyìí tí ó bá lọ nísìnyí, tó bá dé, ìjọba tó bá fẹ́ gbógun, tó bá láwọn rí mọ́, á kó gbogbo wa náà tì mọ́lé pẹ̀lú. Torí bí ìgbà wípé kò jọ wọ́n lójú náà ni tó bá sọ pé wọ́n ti fún wọn lágbára. Àgbà èmi gbà pé kò ságbára tán fẹ́ tí wọ́n gbọ́dọ̀ máa lò lọ́wọ́ tá a wà yìí. So ìyẹn dúró báyẹn. Ìkejì náà ni pé ó ti ju fọ́nrán ẹ̀ síta, ẹ̀ tú wálẹ̀. Ìjọba ò lè sọ pé àwọn ò rí, ìjọba ò lè sọ pé àwọn ò wò. Kò ná yín lówó, ó ti sọ pé òun ò béèrè owó, òun ò béèrè nǹkan kan. Kíjọba náà tú sílẹ̀ pé ó yá, tó bá lágbára ẹ̀, lọ gbà wọ́n jáde. Kán tún fi àdéhùn sí, tó bá bá wa gbà wọ́n lẹ̀ o, nǹkan báyìí wà fún ẹ tí wàá padà wá bá. Ìwọ́n tíjọba bá dákẹ́, tó náà bá lóun ò lè lọ, ojú kan náà la ṣì wà nígbẹ́ pé ẹ̀mí àwọn ọmọ ìṣe kò tí ì jọ wá lójú ni. Bébí ṣe rí sí nìyẹn.
Ṣọ́nà àbáyọ kan wà fún wa tí kìíní yìí ó tí iná ọyẹ́ tí ń ràn yìí tí ó fi kú pípí?
Tí ẹ̀gún bá ti débi yúùyúù, ó ti fẹ́ yọ náà nìyẹn. Ariwo tí ó gbalẹ̀ nísìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi rò pé ó ṣe bẹ́ẹ̀ gbalẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Torí pé ó délẹ̀ Yorùbá.
Torí pé ó délẹ̀ Yorùbá láriwo yẹn ṣe.
Yorùbá ò sì fẹ́ gbà.
Yorùbá ò sì fẹ́ gbà. Kíní òkè ọya ló wà, kò kàn wá, kò jẹ́ ká pariwo tó bá ṣe ń pariwo nísìn. Ọ̀nà tó dẹ̀ lè gbà tó fi lè dẹ́kun náà ni pé bá a ṣe ń pariwo yìí, ká tún wá back ẹ̀ pẹ̀lú action. Kí làwọn action yẹn? Àwọn tó bá láwọn lágbára láti protect inú igbó, káwọn Fúlàní àtàwọn ajínigbé kan má lè wọbẹ̀ mọ́, ẹ jẹ́ á tú wọn lẹ̀, ẹ jẹ́ á fún wọn lágbára. Ìjọba gan fúnra wọn, kò sí nǹkan tán ní kán má sọ wípé gbogbo inú igbó yìí nísìnyí, a ti mọ̀ pé ọ̀nà tí wọ́n gbà ṣe wá lọ́ṣẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká wá ọ̀nà tá a máa fi sọ pé inú igbó yìí o, kò ṣe ibi tí àwọn afurasí ìtàn tún lè dúró sí mọ́. Ìjọba ní ìgbésẹ̀ tán lè gbé. Ẹnujọ́ mẹ́ta yìí ni gómìnà Ọ̀yọ́ State, olóyè mojú ẹ̀rọ Ẹnjìnìà Ṣèyí Mákindé, wọ́n láwọn tẹ̀ ti ra aeroplane kan.
Àgbọ́ àgbọ́.
Pé àwọn ti ra aeroplane kan, ṣùgbọ́n aeroplane tẹ́ ẹ rà tá a rí ojútùú ẹ̀, tá a mọ ibi tẹ́ ẹ rà á sí, tá a mọ stage tó dé, tí ò ṣe helicopter, tí ò ṣiṣẹ́ tó ṣe. Ṣé ńgbà tí ó bá tó pààyàn tán àbí kan helicopter tó bẹ̀rẹ̀ iṣẹ́ ni? Mo gbà pé bó ti wù kó ṣe tó, bẹ́ẹ̀ bá ra helicopter náà, bẹ́ẹ̀ bá ra mọ́tò kan tó lè gùn lé ní ìtọ́lá ni. Ẹ bá dẹ̀ lè fẹ́ assemble plane, ipò òkè o part ẹ̀ náà kó wá, a ṣẹ̀ fẹ́ tó jọ. Ọjọ́ mélòó náà fẹ́ fi tó jọ tán? A lè fowó iyebíye kẹ́lẹ́ fi ra plane tó jówó aráàlú, ká má rí iṣẹ́ tó máa ṣe àbí pàṣẹ ẹ̀, torí ó ti wọlé tọ̀ wá báyìí. Irú aeroplane tẹ̀ sọ àbí helicopter yìí tó bá wà, ó ti sin gan ló yẹ kó ṣiṣẹ́. Kì í ṣe iṣẹ́ ẹ̀kan ló máa ṣe gan tó máa dúró, á lè prevent ìmíì tó bá tún fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n à ń fẹnu ra helicopter, àmọ́jọ́ tó máa dé, àmọ́jọ́ tó máa tó tán, kò tẹ̀ jẹ́ ká mọ irọ́ yàtọ̀ sóòótọ́. Tó bá yẹ pé tòótọ́ helicopter wà o, ẹ tètè tó tán o, ẹ jẹ́ kó tètè máa fly, kó tètè dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. So tí gbogbo eléyìí bá ti wà, a dúpẹ́ lọ́wọ́ yín o, á mọ̀ lóore.
Ó dùn mí pé àwọn tí wọ́n wà ní ipò ìṣàkóso, wọ́n ń kùnà láti mójútó àwọn ohun tí yóò mú káàbò wà fún aráàlú. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ̀yin náà gẹ́gẹ́ bí ẹnìkan tí mo wà lẹ́gbẹ̀ẹ́ yín lónìí, ẹ ò kéré nínú òṣèlú ilẹ̀ yìí. Ẹ̀yin gan sì ni wọ́n ń pè níjọba. Mo ti láǹfààní àti rí fọ́nrán kan tí kan lára àwọn olókìkí kan ń tẹnumọ́ pé bàbá wa Dìran Ọdẹ́yẹmí, ẹ ká ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ sọ fún gómìnà. Ṣé ẹ lè wọlé tọ̀ gómìnà lọ, kẹ́ ẹ bá gómìnà sọ̀rọ̀, kẹ́ ẹ bá àwọn aláṣẹ sọ̀rọ̀, Kí wọ́n gbégbèsè kíákíá lórí ọ̀rọ̀ yìí, torí àwọn ọmọ tí ń bẹ nínú igbó yìí, wọn ò tún gbọdọ̀ kú mọ́ wa lójú.
Tí a bá ń sọ̀rọ̀ gómìnà eléyìí tí a lè bá sọ̀rọ̀ àbí eléyìí tá a gbà pé ó lè gbọ́rọ̀ sí wa lẹ́nu, Gómìnà Olúṣèyí Mákindé ò sí lára wọn. Kò sí lára wọn.
Ọmọ ẹgbẹ́ yín mọ̀ ni wọ́n tẹ́lẹ̀ tẹ́ ẹ jọ lẹ̀pọ̀ dáadáa.
Nígbà kan rí. Nígbà kan rí. Kì í ṣe pé ọmọ ẹgbẹ́, kì í ṣe pé ọmọ ẹgbẹ́ nìkan, á tún jọ wà dáadáa. Ṣùgbọ́n ó dé àsìkò kan tó dàbí ẹni pé agbára gùn wọ́n, tó dàbí ẹni pé àwọn náà fẹnu ara wọn sọ báwọn ò ní godfather. Ẹni tó bá ti ní godfather, wọ́n pé kò láfẹjọ́sùn, kò lólùbáwí, kò lólùbádámọ̀ràn. Bọ́n ṣe ṣe tiwọn nìyẹn. Irú ọwọ́ bẹ́ẹ̀ náà wà ní ìsìn. Ta ló wá fẹ́ lọ bá wọn tó fẹ́ dà wọ́n mọ̀ràn? Ìmọ̀ràn tá a lè gbà wọ́n ní ìsìn, à á kọ́ sílẹ̀, gbogbo ayé àká tá a dẹ̀ ń ṣe ní gbogbo ìgbà.
Torí mo rí i pé olólùfẹ́ lẹ́yìn méjèèjì, tẹ́ ẹ fẹ́ràn ara yín tọwọ́ wọwọ́. Ṣé ẹ sì mọ̀ pé eléyìí tó kù tí wọ́n kúrò lórí àga yìí, bí wọ́n bá fi kùnà láti gba àwọn ọmọ yìí kalẹ̀, wọ́n ta epo sí aṣọ àlà wọn ni.
Ní agbára Ọlọ́run, torí àwọn ẹ̀mí àwọn ọmọ yẹn, a nígbà ládùúrà pé kán kọsẹ̀ lórí nípasẹ̀ àìmárí àwọn ọmọ yẹn gbà jáde. Ṣùgbọ́n kì í ṣe bí ẹni wípé wọn ò tí ì ṣe àwọn olóṣèlú àti àwọn aráàlú lọ́nà míì, tó jẹ́ pé nígbà tí ìbò bá dé, àwọn aráàlú á fìbò ju wọn á fìbò bá wọn jà, torí wọ́n lè ṣe dáadáa o nínú ètò ìjọba, ṣùgbọ́n nǹkan tó lóyìnbó ń pè ní human relations, tàbí pé ìhùwàsí ara ẹni pẹ̀lú èrò ọkàn wípé orí ìjọba tá a wà yìí, a máa kúrò ńbẹ̀, eégún wọn ó ń padà wá di èèyàn. Wọn ò hùwà bẹ́ẹ̀, wọn ò hùwà bẹ́ẹ̀ rárá. A dẹ̀ ti sọ ní gbogbo ìgbà pé kò sí agbára téèyàn ní tí ò ní dẹni àná. Kò sí agbára tán ní gẹ́gẹ́ bí gómìnà tán pèèyàn kan téèyàn 10 ń dá wọn lóhùn, tí ò ní di pé wọ́n á pèèyàn kan, wọn ò ní rí èèyàn kankan dá wọn lóhùn mọ́. Tí wọn kọ́ ló máa jákòókò, òun dẹ̀ kọ́ ló bẹ̀rẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Ẹni tó ṣe dáadáa gan, ayé ò tí ì yìn náà ṣàjẹ́ pé wọ́n tó ò ṣe dáadáa tó rá máa ń tẹnu mọ́. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba, a bá wòye àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ wọn àbáwọn tí wọ́n jẹ́ èèyàn tó súnmọ́ wọn, mélòó nú wọn lénìí náà ń bá sọ̀rọ̀? Mélòó nú wọn ló ráyà, ló láyà, ló ń bá wọn sọ̀rọ̀ tàbí tí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu? Ẹ má jẹ́ ká lọ sórí àti sọ́sọ́sọ́, àti fi wọ́n lẹ̀, a dẹ̀ ti gbà ládùúrà yìí pé Ọlọ́run á kọ́ mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n téèyàn bá ti wà láyé, tó bá ti di pé àwọn tó ń yìn, ìwọ nìkan la rí, kò sírú ẹ, ṣèyí ẹ dà, àfiwọ́ àfiwọ́. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún Jésù. Hosanna today, crucify him tomorrow. Nígbà tó bá yá, ojú wọn á wálẹ̀, ọkàn wọn á wálẹ̀, wọn á wá gbà wípé ìjọba ó ní expiry date, ó dẹ̀ ti dé tán. Ìgbà náà tó máa mọ bí àwọn ènìyàn ṣe jẹ́. A rí ìrírí torí olóògbé Akálà tá a bá ṣiṣẹ́, a rí yàtọ̀ tó wà ńbẹ̀. A lè fi abáníkà fi ọmọ wé ọmọ àánú kan pa. Gómìnà Akálà, wọn fi àwọn ọ̀rẹ́ wọn tán ti mọ̀ láti kékeré, ìjọba ò kó sí wọn lórí, nǹkan kan ò jọ wọ́n lójú, wọn ò gbà wípé àwọn gbọ́dọ̀ gbé nǹkan láyà àbí pé ìjọba yìí ò ní tán. Wọ́n gbà pé ó máa tán, wọ́n dẹ̀ jèrè ẹ̀ nígbà tán wà láyé. Nígbà tán dẹ̀ kú tán, orúkọ wọn ò bàjẹ́. Ajímọ̀bí kò bàjẹ́ lọ títì, ìwọ̀nba péréte náà ló ṣe. Gbọ̀ngbà tó ṣe gómìnà tán, tó lóun fẹ́ ṣe sẹ́nétọ̀, ṣá jẹ́ kó wọlé? Kò wọlé. À ń bọ̀ sí bọ́ sí ìwọ tó jẹ́ wípé o ò tiẹ̀ mọ̀ èèyàn kankan mọ́, o ò lọ́rẹ̀ẹ́, gbogbo èèyàn lọ̀tá ẹ, gbogbo àwọn tó gbé ẹ dépò tó fi di gómìnà, gbogbo wọn ló dọ̀tá ẹ nígbà tó di gómìnà tán, àtolóṣèlú o, àtàràlú o. Wọ́n gán tẹ̀ wá fẹnu ara ẹ sọ pé o ò tiẹ̀ ní bàbá àṣàlẹ̀, o ò lẹ́nìbọ̀dì. Nígbà tó dẹ̀ fẹ́ jáde, tó fẹ́ dìbò, àwọn Ládọjà yìí, bàbá àṣàlẹ̀ ni wọ́n. Gbogbo èèyàn ló ń yalé ẹ̀ káàkiri. Ò yalé tèmi gan tí mo jókòó, ò yalé mi. Gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà, ìbò kọ̀ọ̀kan méjì mẹ́ta Kò sí ilé ẹni tó lè yà, kò sẹ́ni tó lè pè, tó lè bẹ̀ níṣẹ́. Ṣùgbọ́n sìn gbogbo wọn ti dọ̀tá, ò rí wọn mọ́. Ọlọ́run á kó mọ ṣe, ṣùgbọ́n tó bá di ìgbà tí ìjọba ẹ̀ bá tán, á rí ilé ayé lọ́nà míì.
N tó ń ba ọ̀gọ̀rọ̀ wa lẹ́rù ni wípé wọ́n ti ń gba ìpínlẹ̀ Kwara wọlé sílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí, wọ́n ti dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Iná ti fẹ́ jó dórí kókó. Bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá kùnà láti tètè paná yìí, ewu ń bẹ fún ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn gómìnà gómìnà tilẹ̀ Yorùbá, kí lẹ rò pé ó yẹ kí wọ́n ṣe ní kíákíá?
Kán múra sí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn wọn, kán equip wọn, kán gbà wọ́n síṣẹ́ dáadáa, kán gbà wípé títí ìgbà tí ìjọba àpapọ̀ fi máa fún wọn láàyè láti ní state police, kán lò wọ́n gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n bá fẹ́ lo state police, kán fi wọ́n ṣe practice, kán equip wọn, kán gbó wọn láyà, kán fún wọn lówó tó dáa, kán dẹ̀ fi wọ́n síbi tó yẹ, tó jẹ́ wípé pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, àwa gan ti rí ipa wọn nípa àjọṣepọ̀ gbogbo wọn. Ọgbọ́n náà ni wọ́n lè papọ̀, wọn ò lè pa owó pọ̀, torí state oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, wọ́n dẹ̀ ṣe ń rí owó sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n eléyìí tó bá jẹ oníkálukú lógún, òun ni kó gbájúmọ́. Bí wọ́n ṣe ń ṣe Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State ó yàtọ̀ sí tọ̀ṣun, wọ́n ṣe ṣe tọ̀ṣun ó yàtọ̀ sí tòǹdó, torí wàhálà àti ìdààmú àti ibi tó oníkálukú wà ó yàtọ̀ síra wọn. Kwara, àwọn sì sún mọ́ wọn díẹ̀, so ó di dandan wípé wọ́n tún gbọ́dọ̀ mú un lọ́kùnkúndùn. Èkó ó gbolè ó gbọ̀lẹ̀, àwọn náà gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn. Ọ̀ṣun, kì í pé àwọn náà ò ní gbó tiwọn, kì í pọ́n ní àwọn èèyàn tí wọ́n lè sọ wípé àwọn fẹ́ dàlúrú, àwọn náà gbọ́dọ̀ mú lọ. So yẹ gbogbo wọn kó jọ tún forí barí, torí àrùn tó ń ṣe 40 lóṣọ̀ọ́dún, eléyìí tó bá ṣàbọ̀yadé, gbogbo ọmọya ló ń ṣe. So ká gbà pé gbogbo wọn náà lọ̀rọ̀ ikàn àsìkò tó pé ọ̀rọ̀ pé mo wà nínú ẹgbẹ́ eléyìí, nínú ẹgbẹ́ kejì ni mo wà, ìyẹn kọ́ la lè ta sọ nísìnyí. Ọ̀rọ̀ ìdáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú kò lá ń sọ̀rọ̀ pa.
Àti ẹ̀dúpẹ́ fún ìpínlẹ̀ Ondo, gómìnà ìpínlẹ̀ Ondo ò fi ṣeré. Èyí tó gómìnà tó gbéṣẹ̀ lọ́hùn-ún tí wọ́n jẹ lọ́hùn-ún kó tó di pé wọ́n gbẹ̀mí mì, àwọn gan ṣe gudugudu méje lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo. Èyí tó tún wà níbẹ̀ náà, a rí i pé orí ẹsẹ̀ yẹn làwọn náà gùn lé láti ró Àmọ̀tẹ́kùn lágbára. A dúpẹ́ púpọ̀ fún àǹfààní tí ẹ fún wa láti jíròrò pẹ̀lú yín lórí ètò ààbò ilẹ̀ wa. Àmọ̀rírì ẹ̀ gan-an ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yín wọ́n ń kúrò láti inú ẹgbẹ́ òṣèlú, pàápàá inú ẹgbẹ́ òṣèlú yín. Ṣé ẹgbẹ́ òṣèlú yín ò ti joro báyìí?
Èwo ń bẹ̀?
Ẹgbẹ́ òṣèlú tiyín gangan tẹ́ ń ṣe, àbí ẹ̀yin náà ti kúrò nínú PDP?
Mi ò fìgbà kan kúrò nínú PDP rí. Mo máa ń tẹnu mọ́ pé ọ̀gá mi tí ó fà mí wọnú òṣèlú, olóògbé Àlàó Akálà, nígbà táwọn gan kúrò nínú PDP, mi ò tẹ̀lé wọn, mi ò kúrò bẹ́ẹ̀. Ìgbà tí mo tún kó òṣèlú mi lọ sí Ọ̀ṣun State, ẹni tí mo tún mọ̀ tó jẹ́ bí olùbásọ̀rọ̀ mi, Senator Iyiola Omiṣore.
Omiṣore.
Nígbà táwọn náà di gbádàgbọ́n wọn láwọn kúrò nínú ẹgbẹ́ PDP, mi ò kúrò, mi ò tẹ̀lé wọn. Lẹ́nu ijọ́ mẹ́ta, ẹ̀ rí mọ̀ pé gómìnà tó tún yàn mí gẹ́gẹ́ bí chairman Governing Council Ọ̀ṣun State College of Technology Ẹ̀sà Òkè, Senator Adémọ́lá Adélékè, Àwọn náà kúrò nínú ẹgbẹ́ PDP, wọ́n lọ nínú ẹgbẹ́ Accord, mi ò tẹ̀lé wọn.
Adeleke.
Ìyẹn ni pé èmi ò kúrò nínú ẹgbẹ́ PDP. Ẹgbẹ́ PDP ò dẹ̀ túká, kò dá oró bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Kí lẹ rò pé ń lé gbogbo wọn kúrò nínú ẹgbẹ́ yẹn?
Ìjà dé, ṣe pé ìjà ò sí, ìjà wà nínú ẹgbẹ́ wa. Nígbà tí ìjà dẹ̀ dé, ó di dandan tó jẹ́ wípé láàárín ìjà yẹn, ẹni tó jẹ́ bí alága àti sẹ́kítì wọn ò gbọ́ra wọn yé. Àwọn méjèèjì dẹ̀ ló yẹ kán fọwọ́ sí ìwé wípé ẹni tá a gbélẹ̀ rí inú ẹgbẹ́ wa. Nígbà táwọn méjèèjì ò dẹ̀ ti gbà fúnra wọn, tí ààrẹ tí ó jẹ́ pé kò sẹ́ni tó máa sign, àwọn èèyàn láti wá inú ẹgbẹ́ míì lọ ká máa fi dìbò. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Gómìnà Adémọ́lá Adélékè àtàwọn gómìnà bẹ́ẹ̀. Ṣùgbọ́n sìn ilé ẹjọ́ Supreme Court wọ́n ti bá wa dá, ẹgbẹ́ ti dúró. Àwọn tó sì ń bínú, tó sì ń jánu, Wípé àwọn gangan ní PDP, àmọ́ wípé a lè fẹ́ rú ẹ̀kú nínú òṣèlú. Impersonation ó wà káàkiri, so àwọn náà impersonation, ṣùgbọ́n ẹgbẹ́ ó dúró. A ti ní àwọn olùdíje. Nígbà tí INEC bá fi máa announce àwọn olùdíje wa, àwọn èèyàn á mọ̀ pé eléyìí gangan ní PDP. PDP ò pé méjì mọ́ ní Nàìjíríà, ẹyọ kan náà ni.
À ń gbọ́ fẹ̀fẹ̀fẹ̀ pé ààrẹ tẹ́lẹ̀ rí ńlẹ̀ yìí, Goodluck Jonathan, ó ṣeé ṣe kó tún díje ipò ààrẹ padà.
Oníròyìn ní látijọ́ tí wọ́n ti ń pariwo ààrẹ tẹ́lẹ̀, ààrẹ tẹ́lẹ̀, ṣé ẹ gbọ́ nǹkan kan lẹ́nu ààrẹ tẹ́lẹ̀?
Kò ì wí nǹkan.
Kò lè wí nǹkan kan, torí ó gbà wípé kán máa lo orúkọ òun, òun ò lè pa mọ́ wọn lẹ́nu pé ẹ má lo orúkọ mi. Tó bá pa mọ́ wọn lẹ́nu, wọn ò ní gbọ́. Ṣùgbọ́n òun gangan ẹ kò sọ fún yín pé òun fẹ́ di ààrẹ, kò sọ fún yín pé òun fẹ́ jáde. Ẹnujọ́ mẹ́ta ó sì lọ kí ààrẹ ní Aso Rock. Ó lọ pledge pé mo wà pẹ̀lú ẹ̀. Àwọn olóṣèlú náà sọ pé ìwọ la gbélẹ̀, ìwọ la yàn án lẹ̀. Ṣé wọ́n máa ń fárí lẹ́yìn olórí ni?
Kò ṣeé ṣe.
Wọ́n ń fárí lẹ́yìn olórí. Ẹ a bá fẹ́ ṣe mọ̀kàrúrù, la máa ní pé a fẹ́ gbẹ́ni báyìí lẹ̀, ẹni báyìí la gbélẹ̀, kò gba fọ́ọ̀mù. Ẹ fi fọ́ọ̀mù fúnra yín lè fill ẹ̀. Òun gan yẹ kó sign fọ́ọ̀mù.
Consensus.
Kò sign fọ́ọ̀mù. Ẹ lẹ́ submit, ara yín lẹ submit ẹ̀ fún. Ẹ ṣe screening, kò bá yín débẹ̀, ẹ̀yin lẹ ṣe screening fúnra yín. Gbogbo eléyìí gan ti yàtọ̀ sí òfin INEC lórí pé a fẹ́ díje. Kò bá yín ṣe screening, ẹ̀yin lẹ fún ní certificate pé ń gba ìwọ la rí. Níbo náà ti ń ṣerú ẹ̀ ní òṣèlú? Àti mọ̀ pé ìtanra ẹni jẹ àti ìtan aráàlú jẹ ni. So tí àwọn olóríyìn bá sọ wípé a gbọ́ pé Jonathan jáde, ìbéèrè tí màá bí wọn ni pé ṣó sọ fún yín pé òun jáde? Àwọn ẹgbẹ́ tán láwọn gbé lẹ̀ gan, ṣé wọ́n sọ fún yín pé òun gan sọ fáwọn pé òun jáde? Ẹ bá ti rí gbogbo eléyà, mọ̀ pé nígbà tá a kàn ń ṣeré ọwọ́ nínú òṣèlú, tíátà náà wà ní òṣèlú. Ẹ ṣe wò yẹn o, ìṣe tíátà orí ìtàgé nìkan àbí orí Africa Magic nìkan ni tíátà wà. Ó wà ní òṣèlú dáadáa. Eléyìí tẹ́ ń rí yẹn, tíátà òṣèlú ni.
A mọ̀ pé nílẹ̀ yìí, àwọn oníṣèlú ò ní yé kúrò láti inú ẹgbẹ́ kan sí míì, inú ẹgbẹ́ kan sí míì lójoojúmọ́. Ọ̀pọ̀ gbà pé nítorí ìkòkò ọbẹ̀ wọn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dùn pé ẹ̀yin náà
Bẹ́ẹ̀ ni, torí kò sí ẹni tó ń ṣòṣèlú torí Ọlọ́run. Torí ara ẹni láti kọ́kọ́ ń ṣòṣèlú. Aráàlú ń pè mí, aráàlú ń tàn mí.
Ọ̀yọ́ ń pè ọ́.
Wọ́n ń tàn mí ni, Ọ̀yọ́ ń tàn mí ni. Gbogbo wọn ń pè mí, ẹ wọ́n lèmi náà rí. Àwọn wo ló sọ pé wọ́n náà rí? Àwọn wo tàná pè rí? Ẹyẹ máa ń pèrà ẹ ní. Kò ń ṣe ní òṣèlú nìkan ló wà, àwa náà bá ń bì kan náà ni. Níbo la ti bá ọwọ́ àwọn pásítọ̀? Ọlọ́run pè mí. Èèyàn mélòó lọ́lọ́run pè? Èèyàn mélòó lọ́lọ́run pè? Àti ráwọn Ọlọ́run pè mí, Ọlọ́run pè mí, tó yẹ pé wọ́n wúlẹ̀ ṣọ́ọ̀ṣì wọn, orí èèyàn náà bá bẹ̀. Ṣọlọ́run náà ló pa àwọn èèyàn?
Wọ́n pera wọn.
Àti ráwọn tó máa sọ̀rọ̀ láàárọ̀, tó bá dalẹ́, tí ò bá ṣe bẹ́ẹ̀ mọ́, nǹkan tó sọ láàárọ̀ kò rí bẹ́ẹ̀ mọ́, wọ́n á yí mọ́ bì kan pé torí pé àdúrà yẹn ò tó ni ò jẹ́ kí nǹkan táwọn sọ ó ṣe.
Ó wáyé bẹ́ẹ̀.
Ọlọ́run pè wọ́n náà ni. Sàwọn olóṣèlú náà copy wọn ni. Alẹ́ aráàlú pè wá, aráàlú ò pè yẹn gángan, àwa la máa ń pera wa. A bá pera wa torí ara wa dẹ̀ ni. Èèyàn mélòó ló débẹ̀ tán tó rántí aráàlú? Òṣèlú ti di tẹ́tẹ́ Nàìjíríà. Tó bá ta lé, tó ta mọ́tò, tó ta gbogbo ẹ̀, tó bá débẹ̀ tán, bó ṣe máa ra ẹ̀ lọ́pọ̀ mẹ́ta ẹ̀ padà, wà á kọ́kọ́ rà á náà kó tó rántí aráàlú tó dìbò fún ẹ.
Wàá sì pinnu àti kó àwọn owó kan pamọ́ nítorí ìmíì
torí ìmíì tó tún ń bọ̀. Tó òṣèlú Nàìjíríà nìyẹn. Ẹ aráàlú ń pè mí. Àsìkò tọkọ́ṣọ́nù ẹgbẹ́ kan sí kejì la wà yìí, bí ọ̀rọ̀ football season ni. Ẹlòmíì ara asset, ẹlòmíì ara liability, á rò pé asset ló ń rà. Ẹlòmíì á dẹ̀ ra asset, á rò pé liability ló jẹ́. Bọ́rọ̀ òṣèlú ṣe rí nìyẹn. Sọ pé èèyàn kan tọkọ́ṣọ́, ẹnìkan bọ́ sínú bíi, kò jẹ́ nǹkan àjòjì, kò lè jẹ́ nǹkan tó ṣe nǹkan tó dùn wá ni wípé kò sí nǹkan tó ń pè ní political ideology Nàìjíríà. Ayé ìgbà tá a wà ní kékeré gan, tó bá sọ pé ní báyìí wà nínú NPN, àmọ́ nǹkan tó dúró fún. Tó bá pẹ́ ní báyìí wà nínú UPN, àmọ́ nǹkan tó dúró fún. Ẹni tó dẹ̀ wà nínú UPN kò ní jí láàárọ̀ ọjọ́ kejì kó ló ń tọkọ́ṣọ́ sínú NPN. Wọ́n bá tẹ̀ ṣe ń gbà yẹn, nǹkan tìjú tó jẹ́ pé wọ́n ń lọ́ra ṣe ni ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé àwọn olóṣèlú wa ò ní tìjú mọ́lé lórí. Èèyàn lè sùn láàárọ̀ kó lóun ẹgbẹ́ báyìí, kó dàárọ̀ kó jí kó lóun ti bọ́ sínú ẹgbẹ́ yìí. Òfin tán dẹ̀ ṣe Torí tá a bá ní ká dìbò, kò ṣe àwọn èèyàn là á dìbò fún, ẹgbẹ́ là á dìbò fún.
Ẹgbẹ́ Làwọn èèyàn ń dìbò.
Tó o bá kúrò nínú ẹgbẹ́ yẹn, ó yẹ kó o fi ipò yẹn lẹ̀ ni. Ṣùgbọ́n àwọn aṣòfin, àwọn ló tún tẹ òfin gan lójú. Wọ́n á rí ibi tán máa yí mọ́, wọ́n á rí ọ̀nà tán máa gbà láti sọ pé òfin yìí sẹ́ àní ò ní múlẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Tó yóò tún dìgbà míì tá a tún máa pàdé lórí ètò yìí. Mo sì gbà pé tó bá tún dìgbà míì tá a bá tún wá, ẹ tún fààyè gbà wá.
Iṣẹ́ tá a yàn láàyò ni, ó di dandan nígbàkigbà ẹ bá ti pè wá, a máa jẹ yín.
Mo dúpẹ́ púpọ̀ fún bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn fún Yorùbá Gidi ní gbogbo ìgbà.
A dúpẹ́.
A mọ rírì ẹ̀ gan-an ni.
Olúwa lọ́pẹ́ tọ́ sí.
Tí ẹ ò lo òṣèlú fún wa.
Olúwa lọ́pẹ́ tọ́ sí.
A dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín gan-an ni o. Ẹ pẹ́ fún wa o.
Àmín.
Ẹ bá mi kí àwọn èèyàn wa káàkiri àgbáyé.
Mo kí gbogbo àwọn olùgbọ́ àti olùwò wa wípé etí la máa fi gbọ́ rè o, ojú wa ò ní rí bí o. Ẹ máa wo Yorùbá TV lóòrèkóòrè.
Yorùbá Gidi
Ẹ ṣé, mo dúpẹ́.
Adúpẹ́. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Yorùbá Gidi TV ní gbogbo ìgbà, tẹ́ ẹ sì ń pín àwọn fídíò wa káàkiri. Títí ìgbà míì tá a tún pàdé, ayọ̀ la fi pàdé o, ibi ò ní bá wa.
Dúró láti orúkọ ẹgbẹ́ tí máa mọ bó ṣe wà active sí. Òpómúléró, ẹ̀yin tẹ́ bá máa làgbò, èyí tẹ́ bá ti kọ́ òpómúléró sára, ọmọkùnrin tí ò lè ṣe dáadáa tó bá lò òpómúléró yéèpà ẹ láti ọwọ́ Holy Peace Herbal Ventures máa láìkí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Hallelujah.
Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wa bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinara rẹ̀ dandan bélégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Àrígi ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ ò kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé ò kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torí Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣí ìjìbò wa náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.